Ọlọ́run bá mú àjànàkú, fọ́nrán òwú kan ó dé. Bọ́lọ́run ò bá mú àjànàkú, apá gbogbo ọdẹ ayé ọ̀ka. Ẹ kú déédéé wòye, ẹ̀yin èèyàn mi. Very short video, short. This is a reminder. Mo ń rán yín létí kẹ́ ẹ má gbàgbé pé ọ̀la òun náà ni ọjọ́ case tí Adédoyin àti àwọn yòókù rẹ̀ lórí ikú tó pa Timothy. Ó fẹ́ wáyé ní Court 1, Ọ̀ṣun State High Court ní Òṣogbo. Court 1, Ọ̀ṣun State High Court ní Òṣogbo. Gbogbo ẹ̀yin oníròyìn tí ẹ fẹ́ mọ bó ṣe ń lọ àti ẹ̀yin èèyàn mi lórí social media, tí ẹ bá ní iléeṣẹ́ ní Òṣogbo, tẹ́ ẹ ní branches ńbẹ̀, ẹ máa make contact, ẹ bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n. Ẹ plan for tomorrow. Court 1, High Court 1, Ọ̀ṣun State High Court, Òṣogbo. Court 1, Ọ̀ṣun State High Court, Òṣogbo. Ibẹ̀ ni ó ti wáyé lọ́la, 9 a.m., láago 9 láàárọ̀. Àwa tí a bá fẹ́ sun Òṣogbo, a sì lè move by now. Àwa tí a bá lèèyàn tá a fẹ́ contact lóṣogbo tó máa bá wa ṣe, a sì lè pè wọ́n by now. Àwa tá a bá fẹ́ ṣe oríṣiríṣi nǹkan, kó má dàbí pé àmọ́ o, báwo case yẹn ṣe wá wáyé bẹ́ẹ̀ yẹn tá a wá gbọ́, ni mo ṣe wò ó pé ó yẹ kí n wá sí orí show, kí n wá ṣàlàyé fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ ti ń tẹ̀lé wa bọ̀ lórí matter yìí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ mọ ibi tó máa já sí, pé ní ọ̀la, High Court 1, Òṣogbo High Court ní Òṣogbo. In fact, tẹ́ bá débẹ̀ lálẹ́ yìí gan, ẹ lè lọ mọ bẹ́ẹ̀ lẹ̀, ẹ lè move around. Ọ̀la ló máa wáyé láago 9 láàárọ̀. Mò ń fi tawájí ẹ tó bá fi yẹ ká pè ẹ fẹ́ yẹ data yín wò, ẹ fẹ́ load ẹ, ẹ fẹ́ yẹ mọ́tò tẹ fẹ́ gbé lọ wò, ẹ fẹ́ service ẹ, ẹ fẹ́ ṣe nǹkan kan lóríṣiríṣi, ẹ fẹ́ put things in places, ẹ fẹ́ schedule movement, beat movement fún àwọn news reporters yín. Mo fẹ́ kẹ́ ẹ fi sínú èrò àti nínú iṣẹ́ yẹn la fi ránra wa létí báyìí. Ẹ̀yin tí ẹ̀yin náà bá wá nífẹ̀ẹ́ òdodo, tó yẹ pé you still believe in justice, you've not been bought by bóyá ọ̀rọ̀ tó dùn tàbí owó tàbí ìlérí àwọn tí ò lè ṣẹ. Ẹ jẹ́ ká rántí pé àṣetán ló níyìn. Wọ́n yìí kí aláṣetì kú iṣẹ́, aláṣeyọrí náà máa ń kí kú iṣẹ́. We don't have anything against Adedoyin and co, but we are for the justice. Justice for Timothy. Justice for Timothy. Once again, justice for Timothy. Bóyá sí òkú Timothy kò yẹ kó disturb agitation wa, struggle wa for justice. Kò yẹ kó disturb wa, torí pé gbà tá a ti sin òkú Timothy gan, tó kù Timothy wà nílẹ̀, kù Timothy kọ́ ló ń struggle fúnra ẹ̀, òun kọ́ ló ń béèrè justice fúnra ẹ̀. The spirit of Timothy tí ó support bá a ṣe ń struggle fún, spirit yẹn náà sì support a sì ń struggle fún náà. And as we are struggling for Timothy, we are struggling for ourselves, asking for justice. Ẹ̀yin alágbára yẹn lè pa wá tán, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ yẹn lè pa wá tán, ẹ̀yin tẹ́ ẹ nípò ẹ̀ lè pa wá tán. Ṣé téèyàn ọ̀bá ti jáde láti ìdílé olówó só ti ṣayé wá ni? Àbá yín drag gbogbo agbára, ipò, gbogbo nǹkan tẹ́ ń ṣe bó ṣe wù yín, ṣùgbọ́n fún wa láti tún gbé ayé wa níwọ̀n bá a ṣe mọ̀ pé káwa náà struggle láti jẹ́ èèyàn, ẹ̀ kàn lè máa terminate life wa anyhow. The case about Timothy is coming up tomorrow. Ọ̀ṣun State High Court 1, Ọ̀ṣun State High Court 1, láago 9 láàárọ̀ ọ̀la, láago 9 láàárọ̀ ọ̀la. We are ready. You meet us there.
Bàbá, the Timothy family, they are ready. As I'm talking to you, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà lọ́sọ̀gbọ̀ for this particular case. The security látọ̀dọ̀ èèyàn ó ti wà, bí ó ti ẹ̀ pé yẹn ò nítumọ̀, ṣùgbọ́n a nílò ẹ̀ náà. Security látọ̀dọ̀ Ọlọ́run náà lórí bá a dúró lórí òdodo yẹn náà ti wà. Bàbá Mr. Fẹ́mi Falana SAN, wọ́n ti come out, wọ́n ti ṣàlàyé fún yín wípé nǹkan tí mo sọ nípa bí fọ́tò àwọn àti àwọn táwọn bá ṣe case bó ṣe jọ wà papọ̀, àwọn náà ti ṣàlàyé. So same thing tí mo sọ fún yín náà ni lecture náà lọ ṣe, wọ́n dẹ̀ ya fọ́tò torí pé wọ́n ó lò lásìkò báyìí ni. Mo lè sọ fún wa, ẹ̀já máa sọ fọ́tò yà báyìí, ká máa sọ àwọn tá a bá ya fọ́tò. Mo mọ àwọn adájọ́ kan tó yẹ pé wọn kì í lọ òde, wọn èyí lọ kólóṣèlú, wọn èbólóṣèlú ṣe, torí pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ náà ni. Wọ́n wá gbé case wọn déwájú wọn, wọ́n sọ pé àwọn ò ní ìgbàgbọ́ nínú wọn o, torí pé nǹkan báyìí báyìí, wọ́n bá gbé fọ́tò jáde. So for that, I am begging you, please join us tomorrow morning, 9 a.m., 9 a.m., Ọ̀ṣun State High Court 1, níbi tí ìgbẹ́jọ́ náà yóò ti wáyé. Reminder ni o, reminder ni o. Nígbà tí ìdájọ́ òdodo bá ṣẹlẹ̀ lórí ikú tó pa Timothy, àtèmi àti wọn ní fi wá ṣàwátì ńgbà náà. Thank you, God bless you.